Okay. Yeah.
Àwọn dà, Adé sábà, bàbá àwọn dájú ìyẹn wọ́n ti lé.
Fíwọ́lẹ̀, fíwọ́lẹ̀, fíwọ́lẹ̀.
Just come to the park.
You're watching World TV. Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button and the bell beside it. This will notify you once we drop a new video. Thank you.
Ladies and gentlemen, the arrival of King of Fuji Music, the arrival of Pastor of Fuji Music, the arrival of Mr. Proper, original, the man nobody in this world can bullshit, the arrival of Kibla of Fuji Music, the arrival of Alhaji King Sule Alao Adekunle Malaika. God bless you, the Kibla of Fuji Music. More strength, more wisdom. Mr. Johnson.
Bàbá ẹ̀ ní wálẹ̀, ẹ̀ ní mọ̀ṣọ́rọ̀ ẹ̀ ní.
Ire tó ti kọ kálukú òní bàjẹ́. Ẹni tí ó ti ní kájú wá ní o. Ṣẹ̀rí pé káṣọ ẹjọ́ ní eré ẹ̀fọ́ lọ́rọ̀ sọ̀rọ̀ Àlàbí. Àlàbí kájúré. Wọ́n dé fún ọ̀lọ́sọ̀ Àlàbí. Káṣọ ọjọ́ àbí Àlàbí tájú ìrẹ́ ni Alaska. Káti ṣe wedding anniversary Àlàbí ọlọ́pẹ́. Ìrírí dájú ní Àlàbí. Bátú wá ṣe sílé. Iṣẹ́ tó lọ́wọ́ lọ́wọ́ bá gà náà wí. Ẹni bàbá kọ́lé láyé wọ̀ lọ́rùn ní Àlàbí. Kéèyàn ṣiṣẹ́ lọ bá kà tó bá ní nílé lórí kò ní ní. Ara ẹni tó lọ́wọ́ tajú nínú rẹpẹtẹ. Tó rán yàrá mọ́ pa èrè tí ò lè lára gbé.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.